Awíkonko ó ti tú àṣírí Awíkonko. Bá sọ pé àṣírí Awíkonko tú, ó jẹ́ kẹ́ mọ̀ pé mo mean ẹ̀. Voice note evidence wà nílẹ̀, video evidence ó wà nílẹ̀, bí àwọn bàbá kan ṣe pariwo síta wípé ó scam àwọn ní more than 20 million pẹ̀lú orúkọ olóyè. Kò kí ṣèmi ni mo sọ o, kò kí ṣèmi ni mo sọ. Bí àwọn bàbá kan ṣe pariwo síta wípé ó scam àwọn ní more than 20 million. Mo máa ẹ jọ̀ọ́, mo fẹ́ farabalẹ̀ fẹ́yìn èèyàn wa, ẹ kọ́kọ́ pín show yìí náà. Ah, kábíyèsí Elédùmarè, tí ṣìgìdì bá fẹ́ tẹ́, á ní kó gbóhùn lọ sódò lọ wẹ̀. Ah, ó bá má ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn ń bá Awíkonko bò mọ́lẹ̀ ní orí ìwádìí tèmi ṣe. Kódà ẹ máa rí fídíò ẹni tó sọ̀rọ̀ yìí, káwí mi accuse Awíkonko, ṣùgbọ́n kó jáde kó wá defend ọ̀rọ̀ yìí, torí ẹni tó sọ̀rọ̀ yìí, kódà ó lóun máa jáde sórí afẹ́fẹ́, òun máa wá sọ. Ah, àgbà àkà àwọn àgbà pọ̀ lóòótọ́, wọ́n ní olè ló mú ẹsẹ̀ olè tọ̀. Ó mà ṣe o, ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́. Ọ̀rọ̀ yìí jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́, nítorí wípé Awíkonko ló máa ń pariwo olè ní lágbájá, olè ní tàmẹ̀dù, àwọn tó ń ṣe Yorùbá Nation olè ní wọ́n, kíníkan kìnìkan. Àṣé ó ní àwọn nǹkan kan tó rí tàbí tó ṣẹlẹ̀ tó fi rò bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé nígbà míì téèyàn bá ń hùwà tí ò dáa, á máa fi ojú ẹ̀ wo gbogbo àwọn ènìyàn tó wà láyìíká ẹ̀ tàbí tí wọ́n súnmọ́ wípé olè làwọn náà. Olè tó bá ń jalè, gbogbo ibikíbi tó bá dé láyé, ojú olè tó ń jà lá máa fi wo gbogbo àwọn tó bá wà láyìíká yẹn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, èmi Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the bad leaders, aka Alógùnmàṣẹ́kà, aka Mass Gloria for the good leaders, èmi ò ní kọ̀rọ̀ kankan tẹ́mi sá sí o. Kò sẹ́ni tó mọ́ tán o, ṣùgbọ́n mo lè sọ gbangba gbangba pé mi ò rò pé mo rẹ́ni tó send 200,000 sí mi nínú Yorùbá Nation yìí, tàbí 100,000, tàbí ibùgàn 50,000 tí mo parọ́ gbà lọ́wọ́ èèyàn. Mi ò rò bẹ́ẹ̀, kò tiẹ̀ sí ni. Nǹkan báyìí dẹ̀ ń ṣẹlẹ̀, Awíkókó, ah, nǹkan báyìí dẹ̀ ń ṣẹlẹ̀, àwa dẹ̀ ń pariwo lásán. Àṣé ó yé Awíkókó tó ń sọ wípé ó lè làwọn kan, kíníkan kíníkan, àṣọmọ̀ kan tó ń sọ. Awíkókó, you are making a very big mistake. Àwa ò gbowó. You are making a very big mistake. Tó bá sọ fẹ́mi pé nínú Yorùbá Nation yìí àwọn kan wà tí wọ́n ń fún ní mílíọ̀nù, mo fi Ọlọ́run Elédùmarè búra, màá nírọ́ ni. Ẹ gbọ́ mi yé? Tó bá sọ pé àwọn kan wà tó ń kó millions of money fún àwọn èèyàn lórí struggle yìí, mo máa jiyàn. Ẹnìkan ṣoṣo tí mo mọ̀ tó parọ́ já àwọn èèyàn lólè bẹ́ẹ̀, òun náà ni Saheed ọmọ bọ́tà, ọmọ gọ́tà tó pẹ̀lú ọmọ bọ́tà. Mo dẹ̀ sí ń padà bọ̀ lórí ọ̀rọ̀ tiẹ̀. Awíkonko, jáde kó wá defend the allegation yìí. I am not accusing you, but mo rí lórí show ẹnìkan, mo dẹ̀ sì fẹ́ jẹ́ kó jáde kó wá clear ẹ̀. Ṣé lóòótọ́ ló forúkọ olóyè gbà àwọn owó yìí, àbí wọ́n parọ́ mọ́ ẹni? Wọ́n sọ débi pé o tún gba mọ́tò ọ̀tọ̀ọ̀tọ̀ mẹ́ta. Ẹni àwọn tó dẹ̀ fún ẹni kìíní, wọ́n láwọn ṣetán láti wá sórí social media láti wá sọ níta gbangba páwọn dẹ̀ ní. Kódà gan ẹni tó sọ̀rọ̀ yẹn fún, ó ní wọ́n fún àwọn ní evidence yẹn, ó wà lọ́wọ́ àwọn.
Even gbogbo àwọn tá à ń fojú olè wò nínú Yorùbá Nation, mi ò rò pé nìkan wà nù wọn tó gbà up to 20 million. Ṣé ìdí tó ṣe wá fẹ́ para ẹ lé àwa kan lórí leléyìí? Ṣé ìdí tí o ṣe rò pé olè everybody rèé? Mo fi Ọlọ́run Elédùmarè búra, ẹjọ́ tí mo ti wà ní Yorùbá Nation yìí, èyí ò sọ mi ìparọ́ gba 100,000 rí, mi tí ẹ̀ parọ́ gbowó rí, because inú ẹ̀jẹ̀ tèmi ni kájà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn wà. Gbogbo yín dẹ̀ lẹ mọ̀ wípé kò kí ń ṣe Yorùbá Nation ló gbé mi jáde. Ẹ lọ wo program tèmi ṣe right from time. Èmi máa ń pariwo lórí bí ìlú ṣe máa dá ni, bára ṣe máa dẹ ẹrú tó máa dẹ ọmọ. That is what brought my name, Mass Burial for the Bad Leaders. We want you to come out and come and defend this allegation. Mo máa play evidence. Mo wà disappointed torí pé ojú tèmi fi ń wò ẹ́ tẹ́lẹ̀, ojú oníkòbókòbó nìkan mo fi ń wò ẹ́. Honestly, mi ò fojú olè wò ẹ́, but eléyìí wá jẹ́ nǹkan tó bani nínú jẹ́, kódà ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ wípé a lè bá wùwà báyìí lọ́wọ́ ẹ̀. Mo fi Ọlọ́run Elédùmarè búra fún ẹ, eléyìí ò kì í ṣe ìbanilórúkọ jẹ́, eléyìí ò dẹ̀ kì í ṣe ìparọ́ mọ́ ẹni tàbí aráàbù. Ẹni tó sọ kò kọ̀ déédéé sọ, ó lóun ní evidence lọ́wọ́. Ẹni tó sọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní play audio yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní play audio yẹn lóní pẹrẹu, torí wọ́n ní tó bá lé ní títí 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 tó bàbá ni wọ́n máa ń padà ní. Ẹni yẹn dẹ̀ sọ, ẹni yẹn sọ, ó lóun ò fẹ́ sọ̀rọ̀ látijọ́ yìí pé torí wípé òun rí ẹni rí ọmọ ojú ọ̀rọ̀ láàrí, pé bóyá nítorí ojú tó pójú owó tó ń pọ́n ẹ ló jẹ́ kó hùwà tó wù, pé ṣùgbọ́n òun ti wá ń rí from another angle nísìnyí, pé ìdí nìyẹn tóun ṣe máa sọ̀rọ̀ síta. Mo fi Ọlọ́run Elédùmarè búra fún yín, mi ì rò pé àti ẹ̀tí lẹ́ni tó accuse olóyè pé wọ́n gba 100,000. Ìyẹn olóyè tó ń pè lólè toró sọ jáde. You say it vividly, ó ní pé anybody tó bá sì wà nídìí Yorùbá Nation, olè ni. Anybody tó bá sì wà nídìí Yorùbá Nation, òpònú ni. Ó dẹ̀ mọ̀ pé Chief Sunday Igboho sì wà nídìí Yorùbá Nation. Chief Sunday Igboho dẹ̀ sì dúró nídúró ń pé orílẹ̀-èdè Yorùbá máa dúró. So ǹgbà tó lẹ̀ ń sọ̀rọ̀ yìí, ó yọ anybody kúrò, ó kó gbogbo wa pọ̀ ni. Ṣé ìdí tó ṣe rò pé wúwà yìí ló wà lọ́wọ́ àwa náà rí? Tó bá jẹ́ pé nítorí nǹkan tó ṣe ń rò pé olè làwa, pólè làwa náà, you are making a very big mistake. Ẹ jọ, ẹ bá mi pín show yìí, ẹ bá mi pín kó lọ viral. Awíkókó mi attack ẹ. Ṣé o mọ̀ pé dọ́kìní àná tó jáde tó wá pariwo pé wọ́n ní wọ́n deport olóyè, o ò ṣèwádìí, kò ò ṣe kankan, but bó ṣe gbọ́ bára ṣe ta ẹ́, o sáré jáde, ara ló ta èmi náà pé áwù áwù. Ṣáwíkókó ṣó lè wà àwọn wà iṣá. Mo máa play audio yẹn nísìnyí. Kódà tẹ bá fẹ́ fídíò ẹ̀, mo lè play fídíò. Ẹ̀yin ìyá àti bàbá mi, ṣé fídíò ni kí n play àbí audio? Ṣùgbọ́n kí a tó débẹ̀, gbogbo ilẹ̀ mọ̀ wípé program tá à ń ṣe yìí, kò sí anybody tó sponsor mi, mò ń ṣe on my own. The little little advert tá a bá play náà làwọn èèyàn fi ń ni wọ́n fi ń support wa financially. So ẹ jẹ́ ká dókè polówó ọjà.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi Èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí yàmọ́ ìgbẹ́dànù.
Ó máa ṣe o.
Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi ńlá Aula Bitter Tea ní kẹ́ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi ńlá Aula Bitter Tea rà, ẹ kàn sí.
Sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi Láàúlá Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Now, ìwọ tó bá ní prostate cancer, tó ní liver problem, heart problem, kidney problem, tó bá kò sí àrùn tó bá ní, tàbí ìwọ tó jẹ́ pé tó bá gun orí madam ká tó ìṣẹ́jú 5 wà á ti da tọwọ́ ẹlẹ́, nǹkan burúkú ni, tàbí ìwọ tẹ́ pé nǹkan ọmọkùnrin yẹn kéré tó lè kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, tàbí ìwọ tẹ́ pé ó lè pẹ́ lórí ẹ̀, pé Láàúlá Bitter Tea, pè wọ́n sórí 08026265000. WhatsApp number wọn nìyẹn, 08026265000. WhatsApp nìkan ní kẹ́ fi bá wọn sọ̀rọ̀. Now, ẹ jẹ́ ká wá bọ́ sí ìdí audio yẹn. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa ṣá? Wọ́n ti flag ẹ̀. Mo máa play audio yẹn sí. Kí lẹ̀ flag ẹ̀ fún? Tó bá kò sí àrùn tó bá ní, tàbí wọ́n tó jẹ́ pé tó bá gbórí ẹ̀ nígbà tí máa flag program yìí. Now, wọ́n ti flag audio yẹn. Wọ́n ti ń flag program yìí. Ìdí nìyẹn tẹ́ ṣe gbọ́dọ̀ máa like, tẹ́ gbọ́dọ̀ máa share, tẹ́ gbọ́dọ̀ máa comment. Tẹ́ bá ti ń like, ẹ dá like bolẹ̀, ẹ máa tẹ, ẹ má gbọ́wọ́ kúrò lórí like, ẹ máa da like love, like love, like love, like love, like love. Ọ̀fẹ́ jẹ́ ká tú àṣírí ìdádẹ̀ máa tú. Ẹ̀yin náà ẹ wò ó, ẹni tó dánwò eléyìí wò, tó wá jáde, tó wá ń pe ẹnìkan lólè. Ah, kábíyèsí ẹni, sorry, I withdraw that statement. Ẹni tí wọ́n ní ó dánwò eléyìí wò, tó wá jáde, tó wá láyà, ẹ jẹ́ mọ̀ pé kéèyàn ó ní level ọ̀rọ̀ téèyàn máa sọ tó jẹ́ pé téèyàn bá ní evidence ló gbọ́dọ̀ try ẹ̀, torí òfin wà nù. Yes, ẹni tó lè jáde tó wá sọ ọ̀rọ̀ yìí, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé nìyẹn ó mọ̀ nǹkan tí ó ń sọ. Ẹ jẹ́ ká play audio yìí, kẹ́ máa bá wa lọ.
Ọmọ yín èèyàn tó gba millions of naira lọ́wọ́ ẹ̀.
Ẹ máa gbọ́ o.
Ọmọ yín èèyàn tó gba millions of naira lọ́wọ́ ẹ̀. Studio tó o nílé yìí, ó mọ̀ pé gbogbo receipt ẹ̀ wà lọ́wọ́ àwa yìí. Studio tó o ní, owó gba bàbá kan, ó kọ́ fún ẹ 3 million.
Chief ẹ ṣẹgbọ́, bàbá tó kọ́kọ́ gbowó lọ́wọ́ ẹ̀ lórúkọ olóyè, 3 million. Ṣóhùn mi lẹ gbọ́ yẹn? Torí àmọ́ páwọn afọ́fúngbẹ́mu kan wà, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní soríṣiríṣi ìrọ́lẹ̀ ń pa mọ́ kíní kan lẹ́ ń ṣe mọ́. Ẹnì sọ pé òun fún ara ẹ̀ mọ̀ pé receipt wà lọ́wọ́ àwọn. Tèmi náà dẹ̀ láwọn tó jẹ́ pé wọ́n ní receipt yẹn lọ́wọ́. Èmi tiẹ̀ sì ń fi sí under maybe tẹ́lẹ̀ pé ṣé kí n jáde wá sọ̀rọ̀ yìí, àbí kí má bàa jàjàjà díjú, torí àwọn Yorùbá bọ̀, wọ́n ní ọ̀dàlẹ̀ ò gbọ́dọ̀ di méjì. Ẹ̀ tí gbọ́ kankan o. Àwọn ìkòkò wọn ni o máa ṣe, o ni o máa ṣe. Ó dà, bóyá olóyè ló máa ṣẹ̀ sí ni, bóyá ìwọ ló máa ṣẹ̀ sí ni, ó máa dojú gbogbo ọmọ Yorùbá. Bóyá ẹnìkankan wà tó lóyè gbowó rí lọ́wọ́ ẹ̀, kò tí ì yé mi. Ìwọ náà máa ní láti jáde wá sọ. Ẹ̀ tí gbọ́ kankan o. Ẹ mú báírò kẹ́ máa kọ iye owó yẹn lẹ̀ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ jẹ́ kẹ́yìn abiyamọ ayé, ẹ pín fídíò yìí kó lọ viral, ẹ pín kó lọ dáadáa. Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ mú báírò kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa kọ sílẹ̀, torí wípé ẹ máa kọ owó máa sú yín. Awíkoko orí ó dánwò eléyìí wò, ó dẹ̀ tún wá ń jáde, ó tún wá ń sọ̀rọ̀ yamayama.
Òun sọ̀rọ̀ tí ó mọ ọpọlọ dání nípa olóyè. Ó kọ́ dùn mí pé akálùlù ni mí, torí mò ń jà láti control ara mi gẹ́gẹ́ bí stammerer, torí tí bá control ara mi, káwọn kọ́kọ́ wà pé kó wà nù mí tí mo ti sọ pé kò tí tó àsìkò àti sọ, kí má tiẹ̀ lọ máa kọ̀ síta báyìí. Okay now, ẹ já máa gbọ́dọ̀ yẹn lọ. Ẹ mú báyìí o.
Ọmọ iye èèyàn tó gba millions of naira lọ́wọ́ ẹ, studio tó o ní lẹ́yìn, ó mọ̀ pé gbogbo receipt ẹ wà lọ́wọ́ àwa yìí.
Ṣe ipẹ́ ni ẹ ò sọ pé kò mọ̀ o, ó ní ó mọ̀ pé receipt ẹ̀ wà lọ́wọ́ àwọn yìí.
Studio tó o ní, ó kọ́kọ́ gba bàbá kan, ó kọ́ fún ẹ 3 million.
Ṣe ń gbọ́?
Ó tún padà tó fún ẹ lánàá millions of naira sí i.
Ṣe pé wọ́n dárúkọ etí yẹn jẹ́ millions of naira? Millions of naira can be 10 million, millions of naira can be 5 million, millions of naira can be another 3 million. Torí tó bá jẹ́ pé ṣe mọ̀ kọ́ tó lè sọ pé millions, wọ́n kọ́ dárúkọ 3 million. Tí wọ́n fi lè sọ pé millions, that money is above 3 million according to the use of English. Tó bá sọ pé nǹkan millions, s wà lẹ́yìn ẹ̀, ó pọ̀, ó kọjá ẹyọ kan, méjì upward ni. Tó bá jẹ́ pé three lẹ́ni, ẹ máa sọ pé three, but he said millions. Èmi ò pè ẹ́ lólè. Orí pẹ́ni tó sọ, ó ń sọ with authority. Àlùkà ń sọ with evidence táwa náà dẹ́ mọ̀, tá a gbọ́, tí a gbọ́, tá a gbọ́ sí, ṣùgbọ́n àwa ń bò mọ́lẹ̀ pé àsìkò ọ̀rọ̀ ìtí tó tábà, torí pé ó tiẹ̀ ológo àná ni ẹ́, ó sí nínú ẹni tá a máa bá fi ọ̀rọ̀ takò tó ọ̀rọ̀, because you have lose your dignity. Kò sí kankan tí ó pa wá pọ̀. Nǹkan tó pa wá pọ̀ tẹ́lẹ̀, ó bá wa lẹ́nu Yorùbá Nation, a dẹ̀ fà ẹ́ mọ́ra. At the end of the day, ó dẹ̀ jáde, ó normal. You are entitled to your own opinion. Àlùkà gbọ́dọ̀ mi, tẹ̀síwájú.
Ẹ̀yìn ìgbà yẹn, bàbá.
Àlùkà ò dẹ̀ kí ń parọ́. Mo fẹ́ jẹ́ kí gbogbo wa mọ̀ yẹn. Àlùkà ò kí ń parọ́. Àlùkà, ẹni tí mo súnmọ́ dáadáa làlùkà, àjọ máa ń wà. God so good pẹ́yìn tẹ̀ ń wo fídíò mi, tẹ̀ máa ń rà àlùkà lọ́dọ̀ mi dáadáa. Tálùkà bá sọ fún yín pé A, kẹ́ mọ̀ pé A ni. Tálùkà bá sọ fún yín pé B, kẹ́ mọ̀ pé B ni.
Aláyé mi náà tún wà, máa kọ́ náà wà wọ́n lè tó ẹ jẹ́ kí n máa mú bọ̀ bẹ́ẹ̀. Máa yẹn náà fún ẹ ní, bóyá wọn náà kọ́ fún ẹ ní 9 million.
Hey! Ẹ wá o, are you joking? Ó dé èlò bẹ́yẹn? 12 million. 9 plus 3, 12 million lórí struggle tá a wà yìí, tẹ́mi ò dẹ̀ rí wọ́n, tí èmi ò dẹ̀ rí, tí mi rí 100,000. Ah, kábíyèsí Elédùmarè! Ah, Awíkóńkó, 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 òun jẹ́ ẹ̀kọ́ alátagan o. Mo fi Ọlọ́run búra fún yín, tẹ́mi bá rẹ́ni fèmí ní irú owó tọ́lọ́ ń fún ẹ̀ yìí, ah, bí mo tún ṣe máa pariwo Yorùbá, kódà mo máa tún mobilize àwọn èèyàn ju bá tún ṣe ń ṣe lọ. Mo fi Ọlọ́run búra fún yín, mi rẹ́ni fèmí irú owó báyìí. Ẹ̀dẹ̀ wá dúró iṣẹ́ tí mò ń ṣe. Mo máa kó àwọn èèyàn jọ, house to house awareness. Gbogbo ìyá àti bàbá mi, rántí, ẹ rántí náà, mi ò rẹ́ni fún mi ní 200,000. Ká máa sọ pé 9 million kan, 3 million kan, that's how much? 12 million. Ẹ̀ mú báyìí, ẹ̀ sì máa kọ́ lọ. Ah, kí ló wá gbé ẹ lọ sí ọ̀dọ̀ àwọn olóṣèlú? Ah, ṣó fẹ́ gùnkè lọ́gbọ́n lọ́hùn ni? Kìwọ́ tó rẹ̀ ní fún ẹ ní 9 million, 3 million. Olóṣèlú kò lè fún ẹ iye yẹn. Aṣáàgbọ̀pọ̀ ní 5 million ni wọ́n fún gbogbo yín bẹ́ẹ̀ pọ̀ tó. Ah, Ó máa da kéèyàn ní ayọ̀ ọkàn o. 12 million ó tí o. Kẹjá máa gbọ́ audio yẹn lọ.
Bẹ́ẹ̀ náà ni kó tó di pé owó yẹn di 15 million lórí tó fẹ́ kọ́ studio ọ̀tọ̀ tún lẹ́nu ní yẹn o. Jẹ́ kí n máa mú bọ̀ bẹ́ẹ̀. Báyẹn náà fún ẹ ní bóyá wọn náà kọ́ fún ẹ ní 9 million. Bẹ́ẹ̀ náà ni kó tó di pé owó yẹn di 15 million lórí tó fẹ́.
Ó di 15 million. Ṣe mọ̀ pé ẹ ní ìsọlẹ̀ kọ́ pé millions, that means pé millions tó dárúkọ yẹn is another 3 million. 12 plus, no, 12, yes, 3 million, that's 15 million. Ẹ máa kọ́lẹ̀ o. Wọ́n dẹ̀ sọ wọ́n ní evidence wà lọ́wọ́ àwọn adẹ̀tún ti ráwọn tí wọ́n tún ti testify sọ̀rọ̀ yìí, torí kẹ́mi tó gbé ọ̀rọ̀ wá sórí social media, màá make research. Ó mà ṣe o, ìwọ tó ti jẹ̀kọ́ aláta tó yìí, mo fi Ọlọ́run búra fún yín, níjọ́ tí mo ti wà ní Yorùbá Nation, tí bá ka tí bá ṣẹ́ owó tí wọ́n ti táwọn èèyàn ti fi ń support mi, bóyá ló wọ 300,000. Àwa ò torí owó ṣe kinní yìí. Mo fi Ọlọ́run búra fún yín, èmi personally, mi ò torí owó ṣe, mi ìmọ̀ ẹlòmíì. Mo dẹ̀ mọ̀ pé mi nìkan kọ́ ni mi torí owó ṣe. A lot of people bí wọ́n wà bí tèmi báyìí tó jẹ́ pé wọ́n ṣe nítorí owó. Gbogbo àwa tẹ bá rí ta ṣì wà nínú movement ilé mi yìí tí a ò tẹ̀lé wọn lọ bá APC tàbí PDP, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé a ò ṣe nítorí owó. Ah, 3 million, 3 million, 9 million, that's 15 million. Èdè àbásàsì, ó máa dá kéèyàn ní ayọ̀ kan. Ó dà.
Fẹ́ kọ́ studio ọ̀tọ̀ tún lẹ́nu ní yẹn o.
Ọ̀tọ̀.
Ọ̀tọ̀ ní máa tó ra mọ́tò fún ẹ.
Ọtún ra. Ara nǹkan tá a máa ń sọ nìyẹn. Ó dáa kéèyàn ní àyò ọkàn, ó dáa kéèyàn ní ìtẹ̀lọ́rùn. Kò sí nǹkan tó dàbí kéèyàn ní ìtẹ̀lọ́rùn láyé yìí. Kẹjá máa gbọ́ lọ.
Àkọ́kọ́, ìkejì, ìkẹta lẹ́kọ̀ọ́ tà á kó tó lé lẹ́tọ̀ọ́ rẹ̀ lọ́wọ́. Ìgbà táwọn bàbá yẹn pì ẹ́ pé ibi tó ń ra wọlé ẹ̀ má ra wọlé torí ẹni táwọn ṣe ṣe gbogbo nǹkan táwọn ṣe torí májàsọ́lá Ìgbòho ṣàní.
Ah, Ọlọ́run, n tó máa jẹ́ kí n kẹ̀yìn sí olóore mi, Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ n rí o. Ọlọ́run, n tó máa jẹ́ kí olóore mi kẹ̀yìn sí mi, Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ n rí o. Àwọn bàbá yẹn pè nígbà tó rí tó ń ṣòṣì, wọ́n ní wá, gbogbo owó táwọn fún ẹ, gbogbo mọ́tò mẹ́ta táwọn kó fún ẹ, torí olóyè Ìgbòho ni o, torí kò ń darúkọ wọn, torí kò òun sọ fáwọn kò wà pẹ̀lú olóyè, torí kò ń parọ́ fáwọn pa pé ẹ̀gbọ́n ẹ lólóyè. Later gan làṣírí tú pé Awíkókó àtolóyè ò tán. Ọmọ Ọ̀yọ́, Ọ̀yọ́ State ni olóyè, ọmọ Ọ̀ṣun la Awíkókó. Wọn ò tán, wọn ò fìbì kankan tán rárá àti rárá. Ẹja máa gbọ́ lọ.
Wọ́n nítorí Yorùbá Nation ni ìwọ́n ti wá gbàgbé àṣìyè rẹ ti wá gbàgbé nígbà tó wà nínú ẹ̀wọ̀n tí gbogbo ọmọ Yorùbá dìde fún ẹ. Alhaji Akíọlá Erewọlé, mo kí yín.
Ṣèbí gbogbo yín rántí ìgbà tí ọmọ Awíkókó kò tí join wa ní Yorùbá Nation gbà yẹn o, kò tí join wa rárá àti rárá. Àwa dẹ̀ tí ń ṣe Yorùbá Nation lọ́ngbà yẹn tí wọ́n mú. Nígbà tó mú nígbà yẹn, oríṣiríṣi nǹkan là ń gbọ́. Àwọn kan sọ pé defamation of character, àwọn kan sọ pé ó lo gbájú ẹ̀ fáwọn kan. Wọ́n ṣáà sọ̀rọ̀ yẹn bálabàlá bálabàlá débi pé wọ́n fẹ́ wọn ó ti wà ní remand. Kódà kọ́nà àwọn DSS lọ gbégbá ẹ̀ ọ̀ṣọ́ mi ìrántí bọ̀ ó ti wà ní, kò ní freedom mọ́, ó ti wà prison gbà yẹn. Chief Sunday Igboho lọ́wọ́ àwò wípé ẹnìkan ló gbé Kóìkì, yes, Ọláyọmí Kóìkì tó wá sọ di ọ̀tá ẹ̀ lẹ́yìn kẹ́lẹ̀ mọ̀ páwí kókó yìí, ìṣẹ̀dá ẹ̀ ṣé mọ̀ páwọn èèyàn kan wà tó jẹ́ wípé kò sí kọ̀tẹ́ lè ṣe fún wọn láyé, ìwọ̀n lè mórí kìrú ẹ̀ l'Awíkonko. Kò sí nǹkan téèyàn lè ṣe fún Awíkonko yẹn, kò lè mórí. Ìgbà tó wà lẹ́wọ̀n, ẹni tó pariwo fún gbogbo ayé pé wọ́n ti mú ẹ o, pé o ti wà lẹ́wọ̀n o, Kóìkì ló dìde tán. Tí Kóìkì bẹ̀rẹ̀ sí ní pariwo gbà yẹn, ah, bàbá mi Rasheed Ridwan must be long time. Ah, everyday mo máa ń ṣe program, torí ẹ̀mí sọ fẹ́yìn èèyàn wa pé ẹ lọ bá mi subscribe sórí YouTube channel wa, Masbi TV. Ẹ lọ sórí YouTube, kẹ́ lọ subscribe sí Masbi TV. Everyday mo máa ń ṣe program bẹ́ẹ̀. Ṣẹ́rí nísìn, wọn ò jẹ́ ọtí ọ́ flag show yìí ni. Ẹ rí pé wọn ò jẹ́ kẹ́yìn èèyàn rí mi báyìí. View tó ẹ kó ti wọ 300 tẹ́lẹ̀, wọ́n dẹ̀ já wálẹ̀, wọ́n flag ẹ̀ ní kò jẹ́ tuntun. Now, ẹ wá wò ó, nígbà tó mú Awíkonko tí wọ́n rán lẹ́wọ̀n, Ọláyọmí Kóìkì ló pariwo síta pé ẹni tó wà lẹ́wọ̀n ìtọ́fẹ́ tí wọ́n fẹ́ sentence yìí, ọmọ Yorùbá ní o, ó dẹ̀ máa ń kéwì, ó máa ń ṣe gbá, ó máa ń ṣàwò. Nígbà yẹn, ó máa ń daṣọ bojú ni. Ṣé èèyàn ọ̀rẹ́ á máa daṣọ bojú láì ṣe eégún? Eégún tó ń daṣọ bojú gan, wọn pè léèyàn, ará òun lọ pé eégún. Ṣé tíṣe ọwọ́ èèyàn bá da, èèyàn á máa daṣọ bojú? Ṣe bẹ́ẹ̀ ni mo ti ń pariwo ní àtọ̀dún yìí for more than 16, 17 years tí mo ti ń pariwo, mi ìdaṣọ bojú rí. Inú Nàìjà kan náà yẹn náà dẹ̀ ni mo wà nígbà tí mo mọ̀ pé Ọlọ́run ló gbé mi dìde. Mo dẹ̀ mọ̀ pé mi ì ṣe láti lo jìbìtì, mi ì ṣe láti parọ́ mọ́ àwọn èèyàn, mi ì ṣe láti bà tèèyàn jẹ́. Kóìkì pariwo síta, torí pé Kóìkì pariwo wípé wọ́n fẹ́ mú ẹlẹ́wọ̀n, bàbá mi Májàsọ́lá, bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n dìde pé ah, káwọn gbìyànjú kọ́ má bàa rán ẹlẹ́wọ̀n. Bàbá yìí dẹ̀ dìde ńgbà yẹn. Mo rántí nígbà yẹn, ọ̀dọ̀ Chief Sunday Igboho la máa ń wà, tàbí wọn máa ṣe meeting bí ògbẹ́ ṣe fẹ́ lọ. Gbogbo ọmọ Yorùbá dẹ̀ dìde mú ẹ, àdẹ̀gbà béèlì ẹ. Ṣé bí ní Chief Sunday Igboho ṣe? Chief Sunday Igboho don't know you from Adam. Wọn ò mọ̀ ẹ́ rí right from time. Chief Sunday Igboho kọ̀ jẹ́ nǹkan tó máa ń fàyàn mọ́ra. Gbogbo àwa tí a jọ ń ṣe Yorùbá Nation tá à ń gbójú síta yìí, kò sẹ́ni àfẹni tó bá ń parọ́, tó bá ń tanra ẹ̀. Kò sẹ́ni tí Chief Sunday Igboho mọ̀ before Yorùbá Nation. Ẹ lè máa pàdé níta, ká máa juwọ́ síra wa, ká máa kí wọn, ó normal. Kò sẹ́ni tó súnmọ́ lóyè Sunday Igboho kàfẹ́ tó bá ń tanra ẹ̀. Now, o mọ Chief Sunday Igboho from Adam. Wọ́n dẹ̀ gbà ẹ́ lẹ̀, wọ́n jẹ́ kó ṣẹ̀wọ̀n. Nígbà tó dẹ̀ gbà ẹ́ lẹ́tàn, o tó wá fẹ́ máa daṣọ bojú. Wọ́n ní o nídà tí daṣọ bojú mọ́, gbogbo ayé ti rójú ẹ̀. And again, nísìnyí báyìí tó ti wá fún ara ẹ tó sọ pé ó fẹ́ darapọ̀ mọ́ Yorùbá Nation tá à ń ṣe, kò sí kankan tó máa ṣe é. Gbogbo àwọn ìwà tó ń wú tẹ́lẹ̀, da ìwà yẹn nù, má defame mọ́, má pé ẹ bóyá lo jìbìtì ni, má ṣe bẹ́ẹ̀ mọ́, má ṣe gbá mọ́, má ṣàwo mọ́. Wọ́n dẹ̀ sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ fún ẹ, ṣùgbọ́n ẹni tí ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ tó bá ti wà lára ẹ̀, ẹni tí ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ tó bá ti wà lára ẹ̀, ẹni tó bá ti fi àtọ̀ ọ̀dàlẹ̀ bí, ìwà ọ̀dàlẹ̀ yẹn ò lè kúrò lára ẹ̀ láéláé. Ló dífá fún Kóìkì tó sọ̀dọ̀ tá, torí pé o fẹ́ jẹ́ kí Chief Sunday Igboho lé Kóìkì kó fi ẹ́ ṣe spokesperson. Mo gbọ́ sọ̀rọ̀ yẹn náà, gbogbo àjọ wà nù movement yìí ni, because you want to be in that position. Kóìkì ṣiṣẹ́ débẹ̀ ni. Kóìkì wá all the way from United Kingdom, èèyàn tó wà ní convenient zone ẹ̀ tó kúrò ń bẹ̀, tó wá bá wa ní Nàìjíríà, kọ́ wá ẹni tó níru, ẹni tí ó níru love bẹ́ẹ̀ yẹn fún ìran ẹ̀. Èèyàn mélòó ló wá nígbà yẹn?
Ọláyọmí Kóìkì was the only media that came from United Kingdom tó dúró tán. Ṣebí ṣòfòdànù ẹ̀yìn náà, ó ní àwọn ogun tí wọ́n náà gbé ń gbà yìí, tó jẹ́ pé tí Chief Sunday Igboho bá fẹ́ ṣe kankan báyìí, wàá ṣàtakò just because o fẹ́ relevant. Àdèmọ́rú yín, attention lẹ máa ń wá, torí pé Chief Sunday Igboho, wọn ò fi ẹ́ ṣe spokesperson. Torí pé Chief Sunday Igboho, wọn ò fi ẹ́ ṣe spokesperson, báwo lọ ṣe máa fi irú bàbá wa Ọláyọmí? Ẹ̀rù jẹ̀jẹ̀ dé. Tó bá dárúkọ akọni, a máa fìdá lálẹ́ gàràgà. Ọmọ ọkọ ni Ọláyọmí Kóìkì. Ó yá, ẹ̀ wo, mo kọ̀ dárúkọ wọn pé Ọláyọmí Kóìkì wà láì mo fọlọ́ bóra fún yín. Bàbá dẹ̀ bọ́ sórí show yìí, ó dẹ̀ wọlé. Nítorí pé lọ́mọ ọkọ nìyẹn. These are the symbols of true Yorùbá son. Bàbá wa Ọláyọmí Kóìkì, tí bá ń parọ́, kẹ́ máa já mi ní comment section. Nígbà tó mú ọmọ ẹranko lójú Kàmpálà yìí, ẹ̀yin lè máa pariwo, ẹ̀yin lè máa jẹ́ kí gbogbo ayé mọ̀ fún wọn ti mú àkàndá ọ̀rọ̀. Bàbá mi Ọláyọmí Kóìkì, God bless you, sir. Ẹ tí bá parọ́, kẹjá mi. Nígbà tí wọ́n mú olórí burúkú ọmọ ṣòfò dànù lójú Kàmpálà yìí, tó pera ẹ̀ láwí kókó, táwa mọ̀pá wí kàtìkàtì ni, nígbà tí wọ́n mú, ẹ̀yin lẹ̀ máa jẹ́ kó ṣẹ̀wọ̀n, ẹ̀yin lẹ̀ máa jẹ́ kó ṣẹ̀wọ̀n. Tẹ pariwo síta tí gbogbo àwa ọmọ Yorùbá fi ràgàbò, tí Chief Sunday Igboho jẹ́ kó ṣẹ̀wọ̀n. Ṣùgbọ́n nítorí ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ tó wà lára ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní gbógun tì yín as the spokesperson of Dr. Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ̀yin tí ẹ gbà tẹ́jẹ́ kó ṣẹ̀wọ̀n, ipò yín ló wá ranjú mọ́. Ó rí nǹkan kan míì náwó sí spokesperson. Ó sáfẹ́ jẹ́ agbẹnusọ fọlọ́yè Sunday Igboho. You claim to be an investigative journalist. Ẹ máa wò ó, ẹni tó pera ẹ̀ ní investigative journalist tó gbọ́ pé wọ́n ní wọ́n deport èèyàn, you don't even invest. Is that how an investigative journalist operates? It shows you are a scam. It shows that you don't even know what you are doing. You claim you called us quack. Àbáwí gbogbo ti gbàgbé. Ó pé gbogbo àwa media tá wà nínú Yorùbá Nation, ó pé gbogbo wa ní quack. Bàbá mi Ọláyọmí Kóìkì ní alhamdulillahi, káṣá máa dúpẹ́. Ẹ parọ́, ọ̀rọ̀ kọlọ́hún ti jà fún yín. Bàbá mi Ọláyọmí Kóìkì, ẹ̀yin kọ́ lẹ́yìn máa fún àwọn ilé ìlẹ́sì. Àwa tá ti ẹ̀jọ́ mọ́ fún yín, àwa làá máa dárò àwọn Awíkonko yẹn lóhùn, torí ó kéré sípò tọ́lọ́hún gbé yín sí nísìnyí. Ọlọ́run ni ẹ̀yin kọ́, Ọlọ́run dẹ̀ ló máa ń fi èèyàn hàn, Ọlọ́run ló máa ń gbé ẹ̀dá sípò. Ó dá mi lójú pé nígbà tí bàbá wa Dr. Chief Sunday Igboho tó máa announce yín officially as a spokesperson, kò kí ṣe ìlẹ́ni kan fi yín ṣe spokesperson now. He saw the charisma in you. Wọ́n rí charisma yẹn nínú yín, wọ́n rí pé, ah, Ọláyọmí Kóìkì ló lè ṣe. Wọ́n dẹ̀ fi yín ṣe. Ṣé ẹni tó jẹ́ pé ẹni tí wọ́n arrest for criminal offence, ṣóun ni kò fi ṣe spokesperson? Ṣẹ́ni tó jẹ́ pé kò lè rìn níta gbangba láì ṣe kó daṣọ bojú, ṣóun ló fẹ́ fi ṣe spokesperson? Ah, ibo lẹ́gùn ti ṣe spokesperson? Eégún ará òun ò ṣe spokesperson ara ayé. Ará òun nìwà Wíkòkò. Lọ gbé gbogbo àwọn ìwà tó ń wù, lọ gbé yẹ̀wò, ìwà ará òun ló ń wù, ìwà àkúdàáyà, ìwà ẹni tí ó jára ayé, tí ó jára òun, tó kàn ń fẹ́ káàkiri ayé. Ó fẹ́ sínú Yorùbá Nation, ó fẹ́ sínú APC, ó fẹ́ sínú gbá, ó fẹ́ sínú àwo. Káwọn ọ̀rọ̀ kan wà tí tèmi fẹ́ Orí pọ́wọ́ tí mo sì ń sọ yìí, ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni mo sì ń sọ, mi ì tí ì sọ tèmi. Lọ wà very very careful. Jáde kó wá defend the allegation tí wọ́n fi kàn ẹ́ yìí. You call yourself an investigative journalist. Wọ́n ní wọ́n deport èèyàn, you don't even make investigation. Ó kọ̀ fò jáde kíra. Àwa tí o pè ní quack lọ́jọ́ kìíní àná, àwa gan ò fò jáde bẹ́ẹ̀. Is it that your own investigative journalist is not normal? Gbogbo alamọ Kẹ́mi Talk Show, Dr. Olúnlọ́yọ̀, she is also an investigative journalist. Gbogbo adé iṣẹ́ tí woman yẹn ń ṣe, orí woman yẹn pé ó mọ̀ nǹkan tó ń ṣe. She always stood by her word. Ìwọ kan náà ló gbìyànjú àti dájà alẹ̀ láàrin ṣi Sunday Igboho àti kí lórúkọ máa yí o tó á, kí lórúkọ máa tó wà ní Ìbàràpá yìí? Mo ó ẹ̀yin tẹ́ bá rántí, ẹjọ́ tẹ́ bá mi kọ sí comment section. Tó bá hùwà kan, wàá padà wá apologize lẹ́yìn tó bá ti dá wàhálà lẹ̀. Ṣé wù ẹ lọ fẹ́ fi ṣe spokesperson? You that don't even have a clean record, you don't have a good record, kí wọ́n tó wà accessible, kí spokesperson ṣe Sunday Igboho fẹ́ sọ̀rọ̀, kó máa daṣọ bojú, kò possible now. Chief Sunday Igboho is a public figure, is an hero, hero for that matter. Kọ́ wá fi eégún kọ́ fara òun ṣe spokesperson, who does that? Nobody, nobody do that. If you know you love the post of a spokesperson, go and learn from Koiki Media. Go and learn from Koiki Media. I swear to God Almighty, kò kí ń ṣe nítorí pé Mr. Ọláyọmí Koiki wá sórí show yìí ni mo ṣe ń sọ tí mò ń sọ yìí. After all, mo ti ń sọ kí wọ́n tó join show yìí. That shows that I knew what I'm talking about. Ẹ jẹ́ máa àyàbá ní gbogbo tí mo ṣe ń sọ yìí. Ẹ jẹ́ ká máa gbọ́ voice note ẹni tó fẹ̀sùn kan ọ̀la, ẹni tó fẹ̀sùn kan awíkátikàti.
Wọ́n nítorí Yorùbá ní.
Fẹ́yìn tẹ́ bá ẹ̀ṣẹ̀ ń wọlé, màá mọ̀mọ́ dá voice note yẹn padà sẹ́yìn díẹ̀ kí ẹ gbọ́.
Ọmọ yìí èèyàn tó gba millions of naira lọ́wọ́ ẹ.
Ayé.
Studio tó o nílé yìí, ó mọ̀ pé gbogbo receipt ẹ wà lọ́wọ́ àwa yìí.
Awíkókó kan náà ìdẹ̀ ló ń pé àwọn èèyàn lólè, ló pé gbogbo àràbíṣẹ́ ti gbàgbé pé kò yọ anybody, kò yọ anybody kúrò. Gbogbo àwa media ló kó papọ̀ náà pé olè ni wá, quack ni wá, páláì lọ́pọlọ ni wá.
Studio tó o ní, ọkọ̀ gba bàbá kan, ọkọ̀ fún ẹ 3 million.
Ẹ máa kọ́lẹ̀ o.
Ó tún padà tó fún ẹ lánàá millions of naira sí i.
Ẹ máa kọ́lẹ̀ o.
Ẹ̀yìn ìgbà yẹn, bàbá aláyé mi náà tún wà, máa kọ́ náà wà wọ́n dẹ̀ tó ẹ jẹ́ kí n máa mú bọ̀ bẹ́ẹ̀. Máa yẹn náà fún ẹ ní bóyá wọn náà kọ́kọ́ fún ẹ ní 9 million.
Ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ náà ni kó tó di pé owó yẹn di 15 million lórí tó fẹ́ kọ́ studio ọ̀tọ̀ tún lẹ́nu ní yẹn o.
Ṣé ń gbọ́?
Ọ̀tọ̀ ní máa tó ra mọ́tò fún ẹ.
Ṣé ń gbọ́ o?
Àkọ́kọ́, ìkejì, ìkẹta lẹ́kọ̀ọ́ tà á.
Ìkẹta.
Kó tó lé tó lò lọ́wọ́. Ìgbà táwọn bàbá yẹn pì ẹ́ pé ibi tó ra wọlé ẹ̀ má ra wọlé torí ẹni táwọn ti ṣe gbogbo nǹkan táwọn ṣe torí májà.
Ẹ máa gbọ́ o, nígbà tí ẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀ tó wà lára Wíkókó, ẹjọ́ wọ́n ti ń flag show yìí. Ẹjọ́ ẹ máa pín, ẹ máa pín. Tí show yìí bá ti cut, kẹwàá join ní YouTube, torí pé nísìnyí báyìí ọ̀hún kan jẹ́ kí n ráyè sọ̀rọ̀ dáadáa. Ọkàn flag flag, kí ló dé? Gbogbo kọ́kọ́ ni flagging. Àlàyé ọ̀rọ̀ là ń ṣe yìí, ó yàtọ̀ sí pé ká dà sí rough. Tó yẹ ti fẹ́ dà sí rough báyìí, ẹ fẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́ nǹkan tí mò ń sọ mọ́. Ẹ máa comment, kẹ máa fi comment tì sókè. Tẹ bá ti ń comment, tẹ́ ń share, Kódà tẹ́bà tí ẹ̀mú kan tẹ́ máa kọ, ẹ ṣáà máa kọ "God bless you Sunday Igboho, God bless you Sunday Igboho, God bless you Sunday Igboho, God bless." Ẹ máa kọ́ bẹ̀ "God bless Koiki Media, God bless you Sunday Igboho, God bless Professor Banji Akintoye, God bless Baba Iloge, God bless Masbi TV." Ẹ máa comment ẹ bẹ́ẹ̀, wọn ò ní rí flag wọn. Kẹjá máa gbọ́ lọ.
Ọlá Ìgbòho Òòṣà ni. Wọ́n nítorí Yorùbá Nation ni wọ́n ti wá gbàgbé àṣìírí ti wá gbàgbé nígbà tó wà nínú ẹ̀wọ̀n tí gbogbo ọmọ Yorùbá dìde fún ẹ.
Ọ̀mùtí òtòṣì mọtí tó gbàgbé ìṣẹ́.
Alhaji Akíọlá Erewọlé, mo kí yín. Torí gbogbo àwọn nǹkan tó ń ṣe ìyá Awíkókó ó gọ̀ ló lórí, torí mo rántí ìbẹ̀rẹ̀ torí ò bá wa sínú sọ́ọ̀gùn báyìí. Kóìkì tó pariwo ẹ̀ síta nígbà tí wọ́n gbé ẹ sẹ́wọ̀n.
Ẹ wá wo Kóìkì ni wàá fẹ́ rí báyìí. Kóìkì ló wá fẹ́ gba spokesperson lọ́wọ́ ẹ̀ báyìí. Ẹ imagine irú ìgbésí ayé wo nìyẹn, tó jẹ́ pé gbogbo àwọn tó bá ṣèwọ lóore báyìí ló máa ń jẹ́ kó kábàámọ̀, gbogbo àwọn tó bá ṣe é lóore báyìí ló máa ń fi ibi sú. Ìwà yan ṣèwà ọmọlúwàbí o. Tó bá rẹni sọ fún ẹ, àwa máa pè é jókòó. Tó bá dẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ ní pé orí ẹ pé mẹ́wàá, tó bá jáde fún wa, máa jáde fún ẹ back to back. Mi tí sọ tèmi, nǹkan ẹ̀sùn táwọn èèyàn fi kùn ẹ́ ta fojú wa rí ṣìlè tá à ń sọ yìí, ìwà bàjẹ́ tó wù tí àwọn èèyàn bẹ́ẹ̀ sọ ṣìlè tá à ń sọ yìí, àì tí sọ àwọn nǹkan táwa mọ̀ torí mo fẹ́ trend. Àwa mọ̀ pé bó ṣe wà yìí, ọ̀jẹ́ léegun jẹ́ lé òwò ní ẹ́. O fẹ́ padà sínú movement, fine. Tó bá fẹ́ padà, there are ways you do it. Kò sí pé kò máa dà sí gìrìwò. Tó bá mọ̀ràn sọ kó wọ́n tí àwọn tó mọ̀ gbọ́ náà sọ̀rọ̀sọ̀rọ̀ jọ ní mo lè já kánòlò, but ìyá ẹ̀ ṣá kò lè rí draw. Ká má sọ̀rọ̀ Àràbù, ká má parọ́ mọ́ra wa, ká sọ reality. Mo lè jẹ́ stammerer, but mo lè fẹ́ pé bàbá, kì í sọ pé bàbá bàbá, máa padà pé bàbá yẹn táwọn èèyàn dẹ̀ gbọ́ ọkọ̀ tí mò ń sọ. Ẹ̀dá máa gbọ́ voice note yẹn lọ.
Jẹ̀láwà kankan. Ọmọ Yorùbá dìde, wọ́n mọ ìbọn gbá sílé, wọ́n gbá sẹ́wọ̀n, wọ́n máa mú ẹ jáde tán. Olóyè ọmọ Adéyẹmọ òun ní ọmọ ajẹ́ kó di ẹ̀kú borí mọ́.
Ṣé ń gbọ́ o? Ni wọ́n jẹ́ kó díẹ̀ ẹ̀yìn náà ẹ̀wò sẹ́ni tí ìwà ẹ̀ bá da ṣá máa tí ìṣọwọ́ èèyàn bá mọ́, ṣé èèyàn á máa dẹ̀kú borí bí?
Òun ló sọ ẹ́ pé máa wulẹ̀ gbójú ẹ̀ pa ara mọ́ fáráyé, torí kò ti dẹni òkìkí, ó ti dẹni ayé ń wà. Wọ́n ti wá gbàgbé pé ẹni tó sọ fún ẹ náà ló wá fẹ́ forí gbá ní.
Ọ̀mùtí mutí gbàgbé.
Tí wọ́n ń dẹni ayé sá fún báyìí. Awíkókó ó yọ̀dẹ̀, ó wá níyàn mú, ó mú ọmọ bọ̀tá olórí àwọn gbéwìrì.
Àlùkà ẹ̀dẹ̀ fọ́nbùṣà ẹni kó rèèyàn gbé mọ́ra pé olórí àwọn gbéwìrì ló gbé mọ́ra. Ta ló tún fẹ́ gbé mọ́ra? Ṣẹ́yìn tẹ́kì ìṣolè ló fẹ́ gbé mọ́ra ni, àbí ṣé mi tí mi ìṣolè ló fẹ́ gbé mọ́ra ni? Ta ló fẹ́ gbé mọ́ra? Ó lè ló mẹ́sàn lè tọ́ ọmọ bọ̀tá yẹn tiẹ̀. A máa fi Awíkonko sílẹ̀, a máa wá fèsì ọmọ bọ́tà kó máa gbọ́ báyìí. Káwọn nǹkan tó lérò, a máa bẹ́ẹ̀ gbé síta. Ṣọ̀gbọ́n apá bàtà apá jọ̀wọ́jọ̀wọ́ etí ẹ̀. Ìwà ríbi pa yìí.
Òwú ìyá gbọ̀n lọmọ ọ̀ràn.
Bá wa.
Ẹ̀yìn yìí, àwọn ò tí bẹ̀rẹ̀ níbi tó yẹ ká ti mú ni, torí ọ̀rọ̀ tó sọ olófẹ́ máa ra olóyè.
Sunday Igboho nípò, àbí bẹ́ẹ̀ kọ́? Mo kí Mrs. Majid. Ọ̀rọ̀ tó sọ yẹn ju ẹnu ẹ lọ, ó ju ẹnu bàbá bàbá rẹ lọ, torí pé ètò tó ṣẹ́ òun ni mo fi ránṣẹ́ sí ẹ. Àmọ́ kìí ṣàkíyèsí, mo fọ̀rọ̀ kìí ṣàkíyèsí, ó ronú. Olólóyè ló fẹ́ máa mú, olóyè ló fẹ́ fi gba sáà kó lè tún padà tó ń fọ́lọ́wà padà. Ìyẹn ò ní kó tó wọn. Mo kàn máa ro àwọn bàbá mi, ìyá mi káàkiri gbogbo àgbáláyé. Ẹ nígbà tí wo program ẹ̀ mọ́ ìbádágan kẹ́ ẹ̀ fọ́lù ẹ̀ pé bóyá.
Brother mi, wọn bá tiẹ̀ máa ń follow ẹ̀, àwọn lọ́mọ. Ṣé èèyàn rẹ̀ kan á máa listen sí Awíkòkò yẹn ni? Kèmí òun kódà kódà gan gan mi mọ̀ bí ó exist. Ọlọ́run tí ó bá ṣe pé àwọn kan tẹ́gbẹ́ tó bá ti rí tó ṣe program mẹ́rin, ìgbà míì wà tó bá ṣe fídíò, kéèyàn 40 lè send ẹ̀ sí mi. Tí bá ti wá rí bó ti ń pọ̀ jù, tí ẹ̀jẹ̀ gbọ́kọ̀ tí ẹranko ẹ̀ sọ ni màá wọ ibẹ̀, máa tí bá dẹ̀ máa gbọ́ 2 minutes, 1 minute, 2 minutes, máa pe ilé kò sọ̀rọ̀ ń bẹ̀ jàre, kó ń wá attention ni. Allegation tó fi kún ẹ̀yìn, jáde wá defend ẹ̀. Allegation tá gbọ́ tí pé wọ́n fi kùn ẹ́ nígbà tí wọ́n fẹ́ rán ẹ lẹ́wọ̀n tí ṣe Sunday Igboho gbà ẹ́ lẹ̀, òun náà ni wọ́n tún sọ yìí again, tí wọ́n lọ gbowó lọ ra yìí lọ́wọ́ àwọn èèyàn, tí wọ́n lọ parọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn sọ. I don't really know how the issue is, mi ò fẹ́ jẹ́ kí n tẹnu bọ̀. Ó láwọn kan tá a gbọ́, ṣùgbọ́n tó yíwà wà ní làákàyè, a kì í jàjàjà díjú. Ọlọ́run bá gbọ́, tí ó bá ń ṣe olóyè tó gbá ilẹ̀ gbà yìí, ó dá mi lójú pé wà sí wà ní ẹ̀wọ̀n báyìí. Èèyàn gbá ilẹ̀ ọdún ex-convict sì ní ẹ, fine, kò dẹ̀ sọ̀rọ̀, kó sì lè padà síbẹ̀, torí àwọn ọmọ Yorùbá kan ti gbé gbèsè. Gbogbo bó ṣe ń defame olóyè, gbogbo táwa ń sọ yìí, à defame ẹ. God so good, gbogbo báwọn tó sọ pé evidence wà, àwọn tó sọ gan, wọ́n ready àti jáde sórí social media wá sọ̀rọ̀. Dẹ́ẹ̀dẹ̀ mìíràn wọ̀, advice ni mò ń fún ẹ o.
Ọpọlọ tó fẹ́ tẹ̀síwájú, olóòfẹ́ ṣeré fracas, àwọn òwà tó ṣe fracas ń pé làákà ìtiwa ó ju tiẹ̀ lọ, ọpọlọ tiwa ó jù lọ, torí pé ọpọlọ tó ní bí ọpọlọ ayé nǹkan tó gbádùn nígbèsí ayé ẹ̀ láti ní ìdúró títí ẹ̀. Awíkókó, màá tún kìlọ̀ fún ẹ. Màá kìlọ̀ fún ẹ dáadáa. Bàbá mi ní Magnus, tí ẹ bá wo program ẹ, ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ ohun tó ṣe. Gbogbo àwọn bó ṣe gbà kọ́kọ́, àwa ò ṣe ẹ̀fẹ́ gbé jáde tẹ́lẹ̀.
Ṣé ń gbọ́? Ká fẹ́ gbé jáde aláì. Ìwọ ló kóra ẹ jáde bí ọmọdé.
Ọ̀rọ̀ tí mo sọ lọ, tí mo fẹ́ ká ẹ mọ̀, kí ó sọ́ra kó sùn wá gbéjẹ́mọ́wọ́. Àṣẹ bẹ́ẹ̀.
Ẹ tí ẹ nídà tí máa advice ẹ, brother mi, pàjẹ́ bí ẹ máa tún tú síta, a ò ní ìdí ẹ̀. Nǹkan tó bá jẹ́ kókó láà máa jáde wá sọ fáwọn èèyàn. Ẹ̀yin èèyàn, ẹ bá wa kọ sí comment section, ṣé àwọn owó tí orúkọ ṣe Sunday Igboho fi parọ́ gbà mọ́, ṣóun ló ń dun Awíkoko ni? Àbí according to àwọn ọ̀rọ̀ tẹ́ gbọ́ yìí, ṣé ká sọ pé torí Awíkoko láǹfààní Láti fi orúkọ sí Sunday Igboho parọ́ gbowó mọ́, ṣóun nìkan tó ń dùn nísìnyí ni, àbí ipò spokesperson tí bàbá wa Ọláyọmí Kóìkì wà tí Ọlọ́run dẹ̀ ní yọ wọ́n láéláé, ṣé ipò yẹn ló ń dùn Awíkoko ni, àbí kí ló ń dùn gangan? Torí àwọn méjèèjì tó dojúkọ yìí, kò sẹ́ni tí ó kì í ṣaláàánú ẹ̀nu wọn. Ta ló mọ Awíkoko tẹ́lẹ̀? Awíkoko kàìmọye àwọn èèyàn tó ń já Awíkoko wọ́n ya pa. Ta ló mọ̀ ìwọ gangan tẹ́lẹ̀? Chief Sunday Igboho sọ ẹni ọjọ́ ẹ kúrò nínú ẹ̀wọ̀n, wọ́n sọ ẹni tí gbogbo ayé mọ̀, kó bẹ̀rẹ̀ sí ní forúkọ wọn jẹun. Mo fi orúkọ Ọlọ́run búra fún bí mo ṣe súnmọ́ Chief Sunday Igboho tó, mi ò rí divided by 1,000 nǹkan tí wọ́n ló gbà yìí. A lot of people máa ń believe pé bí màá bí ṣe wà pẹ̀lú lóyè, ah, wọ́n máa forúkọ wọn. Ẹni tí bá forúkọ lóyè gbowó lọ́wọ́ ẹ̀, kó jáde síta kó wá sọ. Àwa ò rìn àjò yìí nítorí owó. Tọ́rọ́kọ́bọ̀ tá à ń rí lórí YouTube pẹ̀lú polongo tá à ń ṣe, ó tẹ́ wa lọ́rùn. A mọ̀ pé tí ó bá sí nísìn, ó ń bọ̀ wá wá tó bá yá. Àwa ò torí nǹkan tá a fẹ́ jẹ nísìn ká bọjọ́ iwájú wa jẹ́. Ok, ẹ wo ọmọ ọ̀dẹ̀ tó ń pè lọ́mọ gọ́tà yẹn, gbogbo nǹkan tó parọ́ gbà àti tó forúkọ lóyè parọ́ gbà àti tó parọ́ fáwọn èèyàn pé wọ́n rí ọ̀lòun àti kinní kan, ṣebí ìjọ kan ṣoṣo ni Ọlọ́run pa gbogbo ẹ̀rẹ́ mọ́ lójú. Ẹ wá sọ pé kò sa kẹ wá sọ pé kò sọ lọ́hùn. Awíkoko tó ń sọ̀rọ̀ yìí náà, gbogbo nǹkan tó kójọ ní tó kójọ ńgbà yẹn, èwo ló lè náwó sí níbẹ̀? Ṣèbóhùn lẹ gbọ́ tẹ́lẹ̀ yìí sọ nísìn, wọ́n fún ní mọ́tò kìíní ó tà, wọ́n fún lẹ́lẹ́kejì ó tà, wọ́n fún lẹ́lẹ́kẹta ó tà. Ó yá, kí la wá fẹ́ sọ? Àtòun àtọmọ bọ́tà, gbogbo nǹkan tó parọ́ gbà nígbà yẹn, where is it today? Studio tó parọ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn ẹ̀yìn ẹ̀, wo tó ti ń ṣe fídíò nísìnyí. Ṣebí gbogbo wa la rí fídíò tí Awíkoko ń ṣe nísìnyí. Ẹ wo background ibi tó ń lò, kì í já yín tán, ó ń sá káàkiri ni. Aṣọ green ọwọ́ ẹ̀ yẹn, ó ń gbé káàkiri ni. Tó bá sun bí lẹ́nìí, á ta aṣọ yẹn síbẹ̀, á ká parọ́ tó bá fẹ́ pa. Tó bá tún dọ̀la, tó bá tún débò mi, á tún ta aṣọ yẹn mọ́bẹ̀. Ǹgbà wo la fẹ́ ṣe yẹn dì? Gbogbo èèyàn ló bá pàbẹ́kúta ni mo wà. Ẹ gbogbo ayé ló mọ̀ pàbẹ́kúta ni mo wà báyìí. Ǹgbà tí mi bá tèèyàn jẹ́, tí mi sọ pé kinní kan, tí mi parọ́ gbowó lọ́wọ́ èèyàn, mi lè máa sá káàkiri. Awíkoko, mo rọ̀ ẹ́, go and change your ways. Ìwà tó ń wù yìí, ó máa ń jẹ́ ká láàánú àtolóore sáfẹ́yàn. Àmọ̀ràn ni mò ń fún ẹ. It will be better if you can change your ways. Tí o bá lè change ọ̀nà tó ń lò, tó jẹ́ pé gbogbo ibi tó bá ti ṣe é lóore báyìí, àfi kó bá bẹ̀ jẹ́. Aláàánú ẹ̀kan ló tún rojọ́ fún wa yìí, tó ròyìn ìwé gba mọ́tò orúkọ gbowó, torí pé ó máa ń parọ́ fáwọn èèyàn pàbúrò gbowó ni ẹ́, kíní kan ni ẹ́. Àwọn àgbà bọ̀, wọ́n ní ọ̀dàlẹ̀ a máa kọ́lé, alábòsí a máa kọ́lé. Ọ̀dàlẹ̀ a máa lówó, alábòsí a máa lówó. Ọ̀dàlẹ̀ a máa ṣe nǹkan dáadáa, alábòsí a máa ṣe nǹkan dáadáa, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí àtọ̀dàlẹ̀ kò kí ń dáa. Wo bó ṣe gba yìí nígbà tí o join Yorùbá Nation, tí gbogbo wa dẹ̀ fà ẹ́ mọ́ra. Wo bó ṣe gba yìí. Now look at what is happening to you now. Àfèmí, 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 àfèmí. Nígbà míì tọ́lọ́run bá fẹ́, tọ́lọ́run bá ń ṣoore, a máa ń rò pé ká lọ́lọ́run ṣe fún wa.
Nígbà yẹn táwọn kan gbé ẹ fún criminal case tí wọ́n fẹ́ tì ẹ́ mọ́lé, tí wọ́n tí wọ́n tì ẹ́ mẹ́wọ̀n, tí wọ́n fẹ́ sentence ẹ, ṣé ká ní ṣe Sunday Igboho àti Kóìkì mọ́ nígbà yẹn pọ́lọ́hún fẹ́ fi ẹ́ pamọ́ kó má bàa nǹkan jẹ́ ni, ṣé wọ́n gbà ẹ́ lẹ̀ ni? Wọ́n ò ní gbà ẹ́ lẹ̀, because as far as Yorùbá nation is concerned, ó wà nínú àwọn olórí burúkú tó kópa nínú nǹkan tó bàjẹ́. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lè ní Ọlọ́run ti jẹ́ kó nítumọ̀, Ọlọ́run ti ń ṣe débi tó ti ń lápẹẹrẹ, because you don't know what is going on any longer. Wà wá jáde kó máa squirt, wà máa squit. If you want to be back to the movement, come out openly, be bold enough. Inferiority complex, nǹkan burúkú ni. O ò dẹ̀ lè máa lo gìrìwò fún àwa. Wà á come straight. Àwọn format tó ń lò yẹn, old school format ni, format tí ó jẹ́ àwọn èèyàn mọ́ ni. Ó ti yẹ. Once again, my name is Williams Olúwatósìn Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alogun Masheka, aka Mass Gloria for the Good Leaders. Fún ẹ̀yin tí ẹ bá tún ní fọmí, fún ẹ̀yin tó tí Awíkonko bá tún ti gbowó lọ́wọ́ ẹ̀ tàbí tó gbá one way or the other, tàbí ní any information tẹ́ fẹ́ fún mi, ẹ má hesitate láti pè wá sórí +22957747970. Lẹ́ẹ̀kan sí, +22957747970. WhatsApp nìkan ni o, tẹ́ bá pe direct kò ní lọ. +22957747970. Oòduà àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀. God bless you all. Don't forget to share, comment, subscribe to our YouTube channel, on your notification. Masbi TV. God bless you all.